You for the privilege.
Baba, I should thank you. Thank you so much. I know it is not, it's not that easy, but to see you here, to bring you here is a great privilege.
Thank you. Thank you.
And I really thank God for that.
Thank you for the privilege. I appreciate you.
Yes.
Thank you for the opportunity. God bless you.
Amen, sir. Amen, sir. So everyone, this is our Papa, Prophet Israel Oladele.
God bless all our people.
You all know him. He's popularly known as Genesis. Yes, Genesis is one of the great men of God that is doing wonderfully well, not just preaching alone, but he's showing the sign of the kind of, let me say, sign of humility. He's a philanthropist, doing a lot of wonderful things. Yes, once again, we welcome you, sir. Thank you very much.
God bless you, sir. God bless you.
Yes, sir. This is a program called Talent Gist. Talent Gist. It's all about talent.
Okay.
Because we know that spirituality, when we are talking about Christianity, we are talking about other things. There is one particular thing that God has given to every one of us that doesn't really have anything to do with spiritual or not spiritual, which is the gift that we all have that unite us together.
Yes, sir. You're right. You're right.
And then the reason why I picked you, because some people say, okay, why talent?
You're right, sir.
And why do you bring prophet if you are really talking about talent? You are one of the people that I see that you love talented people. Oh my God. You love people with talent.
Yes.
So it is not complete if I don't bring you here to talk to.
Yes, sir. I appreciate. I appreciate.
Yes, sir. Thank you, sir. So we are going to start our question like this. Like, firstly, we want to know you more, the where you grew up. We know you are the prophet of God, but still, we are still going to do that way.
Oh my God.
How you grew up, báwo ló ṣe rí, where you are from. People like me now. Some people will say, I'm Dubai. Some people say, I'm Dubai. So we want to really know where you hail from, your marital life, everything, sir. Let's quickly go on that.
Yeah, to the glory of God, I want to appreciate all those who are joining us, all those who have been part of Prophet Dammy Paul, all those who are online, all our Instagram friends, all those who are coming in. And I was actually seeing the way we were dancing, and I enjoyed it. I was actually dancing too. I want to say thank you, ma. Thank you, sir. Wherever you are, thank you, and God bless you. I am just a man that is graced.
Amen.
If not for the grace of God in my life, the race wouldn't have been easy. I was born into a Muslim family and my name was Wasiu then, though I still like the name because the name has a spiritual meaning.
Oh, wow.
Wasiu means he who God has given opportunity to enlarge.
Who the person that God has given opportunity to enlarge.
Yeah, so that's the meaning of Wasiu Abdul Waza. And I'm a realistic person that I'm not so conscious of religion.
Oh.
I'm conscious of humanity. I believe humanity comes before religion because God himself is love. I was born without a silver spoon in my mouth. It was so bad that all of us with my parents, 9 of us lived inside one room in Oshodi, 34 B Brown Street.
Wow.
I was not privileged to go to university. When I wrote my first WAEC, my WAEC, I failed, but there was no money to retake. I failed not because I was not brilliant, but because there was no perfect concentrations to study very well, because I will have to go and hawk bread, hawk moi moi, hawk shapala, hawk ice water. So when there was no money for me to retake, all my friends went to school, and then I used to lock myself inside the house because of mockery, because people were really making jest of us. I start through that, I started moving on from one place to another, following artists, play music for them. That if you want to eat food in our house, there's not going to be food for us to eat. I have to go to parties, pack remnants.
Wow.
Oúnjẹ táwọn èèyàn bá jẹ kù ní party, àwọn ẹlòmíì máa sọ pé, it was that really bad.
Ó bad tó tó yẹn.
It was that really bad. Láti 2 years, wọ́n ti bí mi ni mo ti mọ̀ wọ́n tó ń pè ní ìṣẹ́. Because kò sí mi ò mú food, mi ò mú anything. And mo máa tá bá lọ sí party mi, wọ́n máa ní tá bá ti bá wọn fa bọ́, abọ́ tá bá bá wọn fọ̀, wọn lọ́ máa fi fún wa lóúnjẹ. So oúnjẹ tó wá, ẹlòmíì lè da ráìsì máa má la ẹmọ ìka ìkánú àwọn èèyàn.
So ẹja inú ẹ̀ ni mo kàn máa yọ la máa mú lọ lé. So a tún máa tún fi ṣe bẹ́ẹ̀ ńlé, a máa fi ṣe ewédú alásèpọ̀. So many stories that people need to learn that I'm going to use to talk to youth today. That the story, your lineage shouldn't determine your mileage, because it's not about where you're coming from, it's about where you're going to. So later, àwọn òbí mi wọ́n fàyè wọn fún Kristi, wọ́n join Christ Gospel Apostolic Church. Nígbà tó wá tún fàyè wọn fún Kristi yẹn ló tún wá le jù.
Kai.
Ìgbà yẹn ni màmí ń tata ní bus stop Bọ́ládé Oṣòdì. So a kì í ro àti ẹ wá máa lọ church kan, kò sóhun tá a máa jẹ. So there was a time I would have to go to ibi tí wọ́n máa ń da remnant sí lóṣòdì nínú plane, àwọn àjẹkù nínú plane. So ibẹ̀ ni wọ́n ti máa lọ ṣá butter. So sometimes I have to keep that before we go to church. But then I grew up eating once a day. And Christ Gospel Apostolic Church, we don't believe in medicine, we don't believe in fancy, we don't believe in anything. Omi nìkan ni. Babalọ́lá olómi yèrè o, omi yèrè.
Omi, omi.
So gbogbo ìgbà yẹn a máa lọ sọjí ọba dáre, ìsọjí Bọ́lá Ọ̀dẹ́lékè ló fi jẹ́ kí gbà tí mo di Celestial, mi believe nínú à ń lọ forí níbì kan, à ń lọ fọ ẹsẹ̀ níbì kan. Ìbùn tí àdúrà bá ti ṣe tí tọ́rọ̀ Ọlọ́run bá ti ṣe tẹ̀ yá gbàgbé ẹ̀. So ìgbà yẹn mo bẹ̀rẹ̀ sí ní grow títí a tún wá fi dé Alágbàdo. Alágbàdo yẹn ni daddy mi ti máa fi ń kọ́ àwọn èèyàn pé we should learn how to maximize opportunity. My father made only 3,000 naira in his life, and that was what he used to buy the land he built. And after that,
He made, wait, sir, he made only 3,000 naira in his entire.
in his life. Yeah, that was the first money he made in his life. And he moved from Oshodi to Alagbado inside the bush. No lights, no anything. And he built his bedroom, face me and face you. So that was where we started growing. So there was a church in front of our house where I used to play Akuba, CAC church. So we started attending the church in the bush then. But nǹkan tó jẹ́ kí n kúrò ń bẹ̀ tí mo fi lọ sí Cele ni pé in that church, they used to show us the Bible, show us the word, but they didn't show us love. Because mommy mi máa ń wọ aṣọ kan fún àìmọye. My mother wore one cloth, one ìró àti bùbá for 4 years.
Kai.
So èmi kẹ̀rí aṣọ kan náà ló wà lọ́rùn, but my mother was committed to the things of God, sweeping the church, cleaning the church. So there was a day tí èèyàn kan bú wọn wípé mummy mi ló ń sọ Ọlọ́run jù, òun dẹ̀ ló pọ̀ jù.
Ah.
Èdè Pidgin English ló fi bú wọn. But màmí ò gbọ́, màmí kan tó ń rẹ́rìn-ín ní ọkàn tó ń kí pé àádá fún ẹ̀wà aṣoríire. My mother can pray from morning till night. Prayer is our food in our family. But my daddy happens to be a very principled person. Tí wọn ò bá lágbára nǹkan, wọn kì í wọn báyọ̀ ṣọ̀rẹ́ torí kẹ́ni yẹn bá má sọ pé wọn ò tẹ́gbẹ́ àbí wọn ò bẹ́gbẹ́ mu, so wọn máa ra jókòó jẹ́jẹ́ ara wọn.
Yes.
And that has been my part of life too. I'm always very careful relating with people, having friends. That's a topic for another day. There are a lot of people that are watching us we have to gain from.
Yes.
I am a practical person. I believe in thus says the experience and thus says the Bible. But thus says the experience sometimes is more than thus says the Bible, because the Bible has been written and we are learning from what the Bible is telling us.
Bible. Yes. I like that.
But what's your experience?
I like that.
I'm a realistic person. I don't believe in cajoling people with the word. And I don't believe in pleasing people. Look at the way you were dancing. That's why I like your originality. There are so many pretentious Christians who will not want to dance like that. Jesus, lóko rèdè wọ́n lè jó testimony jaga. Wọ́n lè jó testimony jaga. Ayé wọn náà dẹ̀ ṣì wà jágajàga.
Ó sì wà jágàjàgà.
Torí pé àjàgà náà ayé wọn kò jẹ́ kó mọ̀ tó mọ̀ testimony jaga. Láyé wọn ṣì wà jágajàga tó fi ń sọ̀rọ̀ jágajàga. So you were really dancing and I found love in that. I don't want to pretend. Mi ìdẹ nítorí pé ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀gá mi àbí ọjọ́ rẹ̀ mi jẹ́ Pentecostal, kémi náà tún lọ di Pentecostal. Ibi tọ́lọ́run ní kálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀.
Yes, sir. Yes, sir.
Ìpè yín ọ̀tọ̀, ìpè títẹ̀mí ọ̀tọ̀. Tí bá ní mo fẹ́ lọ copy yín, mi ò lè rap. Ẹ̀yin ti rap, mi ò lè kọ hip hop. Ẹ̀yin ti kọ hip hop. Mi ò lè ya fíìmù, ẹ̀yin ti ya fíìmù. He said, when you don't know the place of your assignment, you will end up in the asylum. When you don't know the place of assignment, one will end up his destiny in the place of asylum. But I've been able to know.
Seeking for food.
Yeah, the person will be running with another person's legs, and you cannot win your race. So Ìgbà tí a wà church yẹn tẹ́ni wá fi ebi bú mummy mi. So the final day tí màá kúrò ń bẹ̀, mummy mi yáwó lọ́wọ́ ẹnìkan church láti sanwó ẹgbẹ́ obìnrin rere. So ₦200 àbí ₦20 then, ₦20. So bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́ béèrè owó ẹ̀ lọ́wọ́ mummy mi, aṣọ mummy mi tó dì mọ́ báyìí, aṣọ yẹn kàn ya ni. Aṣọ yẹn ya níwájú. So there was no way my mother could go to church again. Ló wá mo wá stroll down, mo kàn stroll down ọjọ́ kan, mo wá rí Cele kan. So Cele yẹn mi kàn ya bẹ̀ ni young man lẹ́ni tó níbẹ̀. So wọ́n bá wọn youth ṣeré, bí mi náà ṣe join wọn nìyẹn. Àwa ń ṣeré, à ń ṣeré. So mo wá rí love tó fi hàn mí pé wọ́n máa ń kó wa mọ́ra, máa yẹn máa gbé gàrí lẹ̀, everybody jọ máa mú, máa yẹn máa gbóúnjẹ lẹ̀, everybody jọ máa jẹ, àwọn ọ̀gẹ̀dẹ̀ kí n lóúnjẹ jẹ́ ńlẹ̀ wa. So èmi máa ń lo àkúbà fún wọn. So that was when I realized.
Ẹ máa ń lu àkúbà.
Yeah, so that was when I realized we're still going to the place of talent now.
Okay, yes, sir.
So that was where I realized, okay, don't go to where you are tolerated, go to where you are celebrated. I was celebrated in that church when the Brazil Akuba mo dàbí mo di champion. The church wa ta ti ń bọ̀ CAC tí mo ti ń bọ̀ tí wọ́n ti ẹ̀ mọ̀ wípé a máa gbàdúrà o, a máa gbọ́ wàásù o. But some people are so churchy that wọ́n gbàgbọ́ wípé wọ́n gbàgbé wípé wọ́n kàn máa sọ̀rọ̀ ìjọba ọ̀run yẹn, ìjọba ọ̀run yẹn, bẹ́ẹ̀ nípa àwọn ní pa Ọlọ́run ni. Wọ́n dẹ̀ mọ̀ ní pé ẹni tẹ́ fẹ́ sọ̀rọ̀ ìjọba ọ̀run fún wọn, ebi ń pa, ìyà ń jẹ.
Ìyà ń jẹ́.
There is no dynamism, there is no impact, there is no encouragement. Some people treat their members as if ẹni pé àwọn ṣe member yẹn ní favour. Wọ́n dẹ̀ mọ̀ wípé when you are going alone and you don't have people following you, you are just taking a stroll, you are not a leader. So bẹ́ẹ̀ mi ṣe decide pé òkè jẹ́ máa lọ church tí wọ́n ti fún mi sùtánà ní kò ní ìdí ká máa change aṣọ. Ibi tá a ti ń wọṣọ oríṣiríṣi every Sunday, ìtìjú ò jẹ́ ká lọ mọ́ torí àwọn tó kù ń change aṣọ, àwọn ò dẹ̀ raṣọ change. Aṣọ kan lọ́ mọ̀ mọ̀ wá. So ni wọ́n á fi join Cele. Ibẹ̀ ni bọ́ àwẹ̀ náà ni máa sábà gbàṣà àwẹ̀. So ibẹ̀ ni gift Ọlọ́run ti bẹ̀rẹ̀, the gift of prophecy. And ibi tẹ́mi gbà dìde, that was the only Celestial church tẹ́mi gbà dìde, mi ò lọ sẹ́ni parish mi, Paradise Parish. So ibẹ̀ ni ẹ̀bùn Ọlọ́run ti wá. Àwẹ̀ máa ṣàgbá biribiri gan, ó gba àwẹ̀ débi pé mo máa ń pọ̀ ẹ̀jẹ̀ because I was actually praying for power.
Wow.
Mo dẹ̀ ń sọ fọ́lọ́run tó bá máa fún mi ní gift, fún mi ní gift tó yàtọ̀, fún mi ní gift tó distinct. I don't want something that is common. Because ní church wa yẹn, wọ́n ti ń bọ́ àwọn daddy mi, wọ́n ti ń bọ́ àwọn mummy mi pé à ìjọ ológun lọmọ yín lọ, ìjọ olórìṣà lọmọ yín lọ. But when you know what you are doing, don't listen to those who are insulting you, because your results will terminate your insult. So all those who insulted my parent then now are able to see the results that have been able to terminate the insult. Because ilé bínú konú yẹn ń gbà yẹn, to the glory of God, ó ti di ilé táwọn èèyàn lè pé wò, to the glory of God. Ilé tá a ti ń lo ṣáláńgá ń gbà yẹn, ó ti di gbogbo ilé tí everybody, mummy mi, everybody ń lo WC. Though my father has gone to be with the Lord, but before he left, he went to Jerusalem.
W.
And that meaning Bible, I called my father the working Bible because my father taught me the word. So daddy mi òun ṣí Bible ló ọmọ aṣọ lórí ni. Ṣé mo pẹ́ tí ò níṣẹ́ tí ò níbi tó ń lọ, ọkọ̀ máa jókòó sí Bible látàárọ̀ ni, wọn ò dẹ̀ lọ́rẹ̀ẹ́.
Wow. Bẹ́ẹ̀ni.
So ọ̀dẹ̀ sọ fọ́lọ́ mi pé délé táwọn bá ti lọ Jerusalem, táwọn bá ti dé o, Jerusalem tọ̀run ló kàn o. And after that, I went to Jerusalem, but on my padà dé ọdún kejì, he went to be with the Lord. Though it's still painful because right now I still wish he's still alive, because my father happens to be my mentor. My father, because if you don't have a mentor, you run mentor. If you don't have a mentor, you can never be mentioned.
You
So my father actually happened to be my mentor. Mo nẹni tí mo gbàgbọ́ nú ẹ̀, Ọlọ́run àti daddy mi ni. Because daddy mi ò like àfi ayé wọn sáré jura wọn lọ. Ẹ bá bẹ́ẹ̀ ṣe wà kẹ́ ní Range Rover Sport kò kàn mí o. Kẹlúkẹlú tí n bá gbé mọ́ lọ́ntì mi nìyẹn. Èèyàn lo Range Rover Sport, mi ò lo, ìyẹn ò mean pé life mi wà at a sport.
Yes, sir.
Èèyàn lo Range Rover ò mean pé cross over.
Yes.
Èèyàn lo Range Rover ò mean pé take over.
Good.
Èèyàn lo Range Rover. So I'm not bothered about things of the world. I'm just bothered about impact. So to the glory of God, bí mo ṣe wọnú iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. God bless you, sir.
Wow. That is so touching and very, very educative.
We bless God.
Very educative.
We bless God. We bless God.
Firstly, I would say sorry about that, but at least his name continues.
We bless God.
Like ta ló wà láyé tí ò gbọ́ Oladele, everything is
Yeah, exactly.
We bless God. We bless God. We bless God.
Thank God, we really appreciate you here. And then before we go into that topic, we just want you to, I want to ask now, talent, you have a call to be a prophet.
We bless God. Yes, sir.
And then I know there is a kind of difference between calling and talent.
Yes.
So I don't know if you have something to say about that, the difference between talent. So what can you say about your talent? And you already briefed us on the calling. So talent, what about talent? So what kind of talent do you have and how do you discover this talent?
Yeah, two things are important in one's life. The day you, I mean, 2 days are important in one's life. The day you were born and the day you discover what you are, what you came to the world for. Talent is a seed that is inside your life that will meet your need and meet other people's need. Because God has never created anybody empty.
Yes.
But talent is the seed. The actualization of the talent is your assignment. So what do you do with your assignment determines how people will value your talent. Some have got talent to sing, some have got talent to play music, some have got talent to talk, some have got talent to fight.
Yes.
The Bible says, I mean, ìbùkún ni fún onílàjà. Why don't you bless Anthony Joshua?
Don't kill it, don't bless.
So, oníkálukú ní talent tiẹ̀, talent ẹlòmíì.
Ìwọ náà sọ pé rẹfúrí tó ń là wọn náà tó máa ní ẹ má lù ẹ náà ó gbàbùkún.
Yeah, bẹ́ẹ̀ni. Yeah, talent ẹlòmíì ẹjọ́ wẹ́wẹ́ ni, talent ẹlòmíì ẹ̀bùn ni. But nǹkan tí ó bá ti ń ṣe tó bá ti lè magnetize àwọn èèyàn, tó jẹ́ pé àwọn èèyàn lè listen sí ẹ, àwọn èèyàn fẹ́ wù ẹ́, is your talent. It's your talent. That's what God has deposited inside of you that people will run after, that people will want to look up to, that people will want to embrace. Now, you have to identify, this is my talent. When you identify it, you now appreciate it. When you appreciate it, you work more on it. When you appreciate it, you now protect it. When you protect it, you guard, because the same talent you have, some other people have gotten it. But there are some people who wouldn't want to value what you have. They want to relegate you. They want to bring you down. They want to discourage you. They want to malign you. They want to ridicule you. Why? Because they do not have what you have. Then you need to know the peculiarity of your talent. Nínú ọ̀rọ̀ sísọ yìí náà, a mọ̀ ọ̀rọ̀ sọ jura wa lọ.
Jura wa lọ.
Nínú ìjà náà, a mọ̀ ìjà jà jura wa lọ. Nínú ọgbọ́n náà, a ní ọgbọ́n ju ara wa lọ. But what you don't develop, you will envelope. So when you are able to develop your talent, the talent will grow more and make you come out from the level of a local champion, will make you come from a street champion, will make you come from a national champion, and will make you a global champion. Then you celebrate your talent. You cannot keep your talent and you want the talent to be magnified. You celebrate your talent. Nobody will celebrate you, sir. The way to celebrate and enjoy celebration is celebrate yourself first. When you celebrate yourself first, you appreciate yourself first. Because there are some haters who wouldn't like the shirt you wear, the white collar and your hat, and they will be jealous because they are not as awesome as you are. Before you see it, they begin to say, why will he dress like that? Tell me, what has the way you are dressing or you have dressed got to do with your talent? Now, you have done what you've done because you are a brand. So when your talent is heavily known and it's been celebrated globally, then you become a brand.
You become.
Then how will you identify or you know this is my talent? Whatever you enjoy doing, whatever people enjoys through you, whatever gives you money, whatever gives you honor, whatever gives you celebration, whatever gives you acceleration, whatever gives you manifestation, whatever gives you jubilation, then that's your talent.
That's right. That's very, very correct, sir. Very, very, very on point. Very, very, in fact, you are, I don't know, you are ìmọ̀ níyìn láyé ọ̀tọ̀, like you are what people should be praying for.
God bless you, sir. God bless you, sir. God bless you. Ẹ̀yin náà mo ní kí n jọ. Ẹ̀yin náà ni mo ní kí n jọ, sir.
Mo ti sọnù lórí ìjókòó mi tí ẹ̀gbọ́n mi tí mo.
Gbogbo ẹni tó ń wò wá.
And let me tell you one of the things that I see in you that is another talent that's a lot of, in fact, I cannot even say there's a pastor that have it.
God bless you. Yes, sir. Yeah.
It's your rhymes.
Yes, sir.
Like, you really know how to use rhymes. Rhymes is common in sing. Like me, I can write rhymes, but in song. When you listen to all my songs,
Yes, that's why. Òun ni mo sọ pé èmi ò lè kọ́. Èmi dẹ̀ ti identify nǹkan tẹ́yin lè kọ́. So nǹkan tẹ́yin lè kọ́ yẹn lèmi ń kọ́ lára yín.
I don't know.
Ni mi ò ṣe fi aṣọ ògo mi kọ́. Kí n bá má dẹni tó máa kọ̀ sílẹ̀, kí n bá má kọ́ bí àkùkọ ni mo ṣe ń kọ́ nǹkan lọ́wọ́ yín.
Tọ́ọ̀gì ní Genesis tọ́ọ̀gì.
Bàbá Genesis, ẹ má pa mí, ẹjọ́ mo fọ́nà bẹ̀yìn. Ẹ má sọ mí nù sí báyìí, ohun tí mi ò lè kọ́, òun ni mo ní. That's great, sir. That's great, sir. Ah, it is wonderful.
Yes, sir.
Now, before we now go, sir, a lot of people don't believe in spiritual level.
Yes, sir. Yes, sir.
Now, we are here, we are at and to God be the glory. On somebody like, having somebody like you, you can, I don't know if it is your earphone that is sounding. The sound is not clear.
Yeah, mo ń gbọ́ yín dáadáa, sir.
So now, a lot of people need talent. But at the point in time, God bless you, Prophet Sam Ojo is here. God bless you, Baba. It is well with you, sir. You are welcome. Now, at the point in time, they strongly believe that àjẹ́ kan ló ń ṣe àwọn
For gas
Schedule for an island
tí ò jẹ́ kí talent wọn form. Like they think, okay, their talent is being wasted because of a witch or wizard, because of a witch doctor or something. You understand? So I want you to now talk on that area of talent, wasters. Now, are these witches or wizards actually responsible for a lot of people not being able to actualize their talent or bring it to limelight? So I want us to talk in that area. I really want you to really talk to us in that area very well, please.
Sir, in one's life, everything tí wọ́n bá ń ṣe,
Got hooked, overdosed a year later.
àwọn téèyàn ń bá rìn ló matter láyé.
Mo sọ tọ́ọ̀gì ní
Counterfeit lace
Àwọn téèyàn ń bá rìn.
ajẹ́.
Bẹ́ẹ̀ni.
Red's nesting casket.
It's a power of association in life matters. And that's why when you want to grow and you want to go far in life, reduce your association. If you reduce your association, your manifestation will be established.
Now you're telling me stealing from me as well?
Wow.
Number one thing about talents, number one thing, believe in yourself. Number two, don't always be afraid to make a mistake. It's a mistake not to make mistake.
Role he played, or if he was acting alone.
Is a mistake not to make
It's a very not to make mistake.
Have you identified him?
It's a very big error not to make error.
You sound awfully confident. Yes, we are.
And many people believe so much in witchcraft. I added unstoppable to my name, not because kò sóṣó, not because kò sájẹ́. Mo kàn mọ̀ wípé àjẹ́ wà, oṣó wà, bó wọn ní agbára lórí ohun tọ́lọ́run dá mi wá ṣe láyé. If you believe in yourself, you believe in your God, you believe in what God has deposited inside of you, you will not allow satanic distractions or distractors to kill your vision. If you want your talent to be appreciated, don't surround yourself with envious and jealous people.
Envious and jealous people.
They will never see anything good in what you're doing.
Wow.
There was a day I block one person. Kí ni mo fi block ẹ̀? Ó ní white mo máa ń sọ̀rọ̀ bí American.
Ah.
Pé mi ìdẹ̀gbà America ìlara náà ni ọmọ Abẹ́òkúta dẹ̀ lèmi size wọn wà lọ́wọ́ mi.
Yeah. Oh, Wow.
Tí máa ń respect èèyàn. Tí máa ń respect yẹn, mo respect yẹn, but tí ó ní ìlara bá ti dé, mo mọ̀. Ṣẹ́rí, ó better kéèyàn kájẹ́ dààmú yàn ju kó ní ìlara dààmú yàn lọ.
Kai.
Ohun méjì ló máa ń ṣẹlẹ̀ nínú ayé onílara àtẹlẹ́gàn, inú wọn ò kí ń dùn.
Inú wọn ò kí ń dùn.
So gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá ní, ẹ má jẹ́ kó máa mọ̀. Ẹ máa ṣe àṣeyọrí nínú ìdákẹ́jẹ́jẹ́, ẹ jẹ́ kí àṣeyọrí yín kó fọhùn fúnra ẹ̀.
Kai.
Let your success speak for you. That's why many people tó ní wọn kì í pariwo. Àwọn tí ò ní lọ́ máa ń blab. So number one, tó bá ti believe nínú inú family ẹ̀, kò sí ẹbí tí ò ná jẹ, kò sẹ́bí tí ò ná ṣó. Because they are the one that will fire you up. If you don't allow them to fire you up, your life cannot be on fire. And instead of your life to be on fire, you will retire. Instead of you to retire, get inspired, not to expire, because you have to be inspired.
Kai.
Sometimes some people will say, it's not the preacher, it's the motivational speaker.
Speaker.
Okay, you want to more preach. You don't know what they call the word of God. Right application of word to transform people is different from we go to Kano Bible to Kano Bible. Why? Because I want to call Bible yẹn talent kan ló gbé wá sáyé tó fi kọ́.
Kai. Yes.
When you don't get to the place of discovery, you will not understand the purpose of recovery.
Hey.
Ìlara ló máa ń jẹ́ kéèyàn wo ògo ológo kó máa wá wá fault ẹ̀. Jésù kan mọ̀ pé mi kì í wo program ní program because I don't want to see people's faults. If you don't invite me, I won't come up here. But I'm following you. My wife follows you.
Yeah, you said it.
My wife was the one that made me realize you sang a song. Ẹ mọ tí mo ṣe nífẹ̀ẹ́ yín. Ẹ kì í ṣe ọ̀rẹ́ tó máa ń rí àṣìṣe èèyàn. Ẹ sá fún gbogbo ẹni tó bẹ́ẹ̀ pé ìgbà tẹ́ bá da sí nìkan ló mọ̀. Ẹ mọyì ìgbà tẹ́ ti fẹ́ kí n wá sí church l'Amẹ́ríkà. Táyé ò dẹ̀ yọ.
Yes, sir.
Ẹ dẹ̀ torí ẹ̀ dọ̀tá mi.
Láyé láyé.
Ẹ dẹ̀ torí ẹ̀ rí àṣìṣe.
Láyé láyé.
Number two things tí ò kí ń jẹ́ kẹ́lòmíì develop talent ẹ̀, òun làwọn discouragers. Wọ́n á ní àtó bá ṣe kinní yẹn, ó máa fail o. Èmi, failure is my pattern of life. I am always, mi ò lè bẹ́ni tí ò fail rìn. When you are too careful to fail, you will fail. And when you have it, there are some people who don't appreciate what you have. They don't value what you have. And when the value of a thing is not known, abuse is inevitable.
Kai. Yes.
So I value you, I value your relationship because you value me. Perception mi nípa talent àtàṣeyọrí láyé ni pé mo dá wálé ayé ni.
Mo dá wálé ayé.
Tí ẹ bá lè ṣoríire láìsí mi ń bẹ̀, mo lè ṣoríire láìsẹ́yìn ń bẹ̀. But ìfẹ́ ló máa ń jẹ́ ká bọ̀wọ̀ fúnra wa pé, ah, Prophet Dammy, I know him. Prophet Dammy is my brother. Which a lot of people have discouraged you. Ah, Genesis is proud. He will not listen to you. He will not talk to you. Àwọn gangan ni bad people. Because you cannot judge anybody from afar. Meanwhile, we are spiritually loaded. That is why we are globally needed.
We are spiritually loaded.
What is
That's why we are globally needed.
What is in you is not in me. So nǹkan tó máa ń jẹ́ kí ẹlòmíì má lè lo talent ẹni pé tó bá ti ń compare ara ẹ̀ pẹ̀lẹ́ lòmíì. Tó bá ti ń compare ara ẹ̀ pẹ̀lẹ́ lòmíì. Tẹ́lòmíì bá ti wo nǹkan tẹ́lòmíì ń ṣe. Tẹ́lòmíì bá ti èèyàn ò bá ra private jet. Tí n bá ti ní private problem, kò sí wàhálà. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ bá ní private jet tí mo dẹ̀ ti mọ̀ pọ́ọ̀rẹ́ mi ní yín, màá ní ẹjọ́ Prophet Dammy, mo fẹ́ lo private jet yín. Ẹ tó bẹ́ẹ̀ kẹ́ má fún mi, torí tẹ bá máa ẹ̀yin lẹ máa sanwó pilot, ẹ̀yin lẹ máa sanwó epo, èmi kàn máa bọ́lẹ̀ ń tèmi ni. Ọ̀rẹ́ ọba, ọba náà ni. Bàbá ọba, ọba náà ni.
Ọba náà ni, bẹ́ẹ̀ ni.
So nǹkan tí ò jẹ́ kí talent ẹlòmíì tó ò lè dìde nìyẹn, tó fi máa ń wọ̀ pé oṣó àtàjẹ́ ni. Number three, a dẹ̀ kí n sábà fẹ́ gbà fẹ́ni tó ní talent jù wá lọ. The secret of my life is when you know it and you have it more than me. It's not by age, it's by grace. I'm ready to be the saucer, you be the teacup. Do you know when the teacup is filled? Tí teacup bá kún, tí máa dà sínú saucer. Ẹ̀yin tẹ́ ẹ mu cup tí inú cup, èmi á mú ìtò wa nu saucer tí ìlàjọ mu, ó kàn pọ̀ jura wọn lọ ni. So If you don't want your talent to be killed, don't listen to what the devil is saying. Don't listen to what jealous people are saying. Don't listen to what envious people are saying. Then surround yourself with productive friends, not competitive friends.
Not competitive.
Yeah, some friends are competitive. They are competitors. And meanwhile, they are supposed to complete you, not to compete with you.
Wow.
Then develop yourself every day, because the greatest level of development is self-development. Until you work on yourself that people who are looking up down on you will start looking up to you.
Up to you.
So your talent is in you, your greatness is in you, the way you work on it, the way you build it, the way you use it, the way you make use of it before some people matters. That's why there are some people who are negatively minded. All what they do is to appreciate you in your presence. Then behind you, they use their mouth to knock you down. But let me tell you, it is not a fault that you have been knocked down, but it's a fault that you are not bouncing back. It is not how hard you are falling. It's about how high you have bounced back. I've been to so many places in my life. I've been set up. I've been lied upon.
Wow.
I've seen a whole lot of trouble. But I went to University of Adversity, Faculty of Problems, Department of Understanding. So ẹni tí ìjà ò bá ló pèrè lọ́kùnrin. So that's why anybody watching us right now, discover your talent. Don't allow discouragers. Then how will you know discouragers? Kò sí ní tó ṣe wá náà mọ̀ ọ́ ṣe. But destiny helpers, ohun tó bá ṣe yẹn wọ́n á bẹ fi díẹ̀ kún pé ó yà ò ṣe ṣe báyìí. So through that, you will take your eyes away from the interruption of your father's pattern or the pattern of your father's house. Nílé wa wọ́n máa ń fail, but èmi Israel Ọládélé Ògúndípẹ̀ mi ò ní fail.
Amen. Amen.
And another one that we need to work on is the spirit of fear. Ẹlòmíì ní talent yẹn, but tó bá ti wá rẹ́ nìkan tó halẹ̀ lójú ẹ̀ girigirigirigirigirigirigiri. Ṣé àwọn pé ó dàbí kéèyàn dé sọjí, kò wá rẹ́ nìkan tó bẹ́ sókè, tó fò sókè, tó sọmá sọ́ọ̀tì, tó ṣe gbogbo ẹ̀. Ìwọ tó bá mọ̀ mínísítà tẹ́rù tó bá kọ́kọ́ débẹ̀ gan ẹ̀rù á bá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Spirit of fear àkọ́kọ́ dé. And the meaning of fear for me is not to be afraid, not false evidence appearing real. The meaning of fear to me that I've given fear now, forget everything and run. Forget everything and run your race. Sá fún ẹnikẹ́ni tí ò bá ti ní value ẹ̀. Sá fún ẹnikẹ́ni tó bá ti ń bẹ compete. Sá fún ẹnikẹ́ni tó bá ń gbé fake life. Sá fún ẹnikẹ́ni tó bá ń bẹ fojú ṣe. Sá fún ẹnikẹ́ni tí ò bá mọyì ẹ. I can forgive, but I will never trust you again. That's me. I'm a philosopher. I read books a lot. I forgive, but I will never, never trust you again. So I have so many ways to talk about it when it comes to talent. Ọlọ́run ló fún yàn, but Ọlọ́run ló máa fún ẹ ní ọgbọ́n tó ṣe máa bá àwọn èèyàn gbé because ìkà làwọn èèyàn. Then when you don't know the value of your talent, the talent will become your torment.
Jésù. Jésù.
So, and I'm telling you the truth.
Tormenting that person.
Yeah, because it's inside of you. Wàá máa wò pé mo ju báyìí lọ. Never you listen to those who are bragging. Because there are so many people who brags and they will end up being rags.
Kai.
There are many people who have little talent. They want popularity. And your popularity is not necessary. It is your peculiarity that matters. Your peculiarity should be the foundation for your popularity. When you are popular and you are not peculiar, then you will live a frustrated life. Òun ló fi jẹ́ pé Tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ èèyàn, á fi jọba, kò ní fún lówó. Because what you cannot maintain, you cannot sustain.
Kai.
If you want to enjoy your talent very well, don't make everybody your friend. Don't make everybody your friend. Don't think all those who are following you are your lovers. Some people are following you, they are pursuing you. So, daddy mi dẹ̀ kọ́ mi nílé ayé pé inú ẹnìkan ni kò mọ̀. Gbogbo nǹkan ni kẹ́ máa fi báyọ̀ ṣeré, ẹ má fògo yín báyọ̀ ṣeré àti talent yín. Ẹ má wo talent oní talent. Ẹ má wo ohun tẹ́nìkan ní. Torí ohun tẹ́nìkan ní, aṣọ tẹ́nìkan ní tó jọ wá lójú, àkísà ní lọ́dọ̀ ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Ilé tẹ́nìkan kọ́ tó jọ wá lójú, ilé gateman ní lọ́dọ̀ ẹlòmíì.
Ilé kẹtùmá ni.
Mọ́tò tẹ́nìkan ní tó jọ lójú, òun náà fi ń ra oúnjẹ ajá.
Wow.
Kò wá sí ohun tá a ṣe tá à ń bọ́rọ̀ gbàgbé wípé ńjọ́kan ńjọ́kan àjẹ́ nǹkan kan náà ni. Torí a máa lọ síbì kan, ìjọ kan ń bọ̀ tẹ́mi àti yín ò ní wúlò fúnra wa mọ́. Ìjọ kan ń bọ̀ tẹ́ni tó wúlò fún yàn ní wúlò fún yàn mọ́. Tó bá ti tẹ́ sílẹ̀, kò lè jí, òun náà ò lè jíra ẹ̀ mọ́. Ìjọ kan ń bọ̀ tẹ́ni tó ń pè tó ń dáhùn ò ní lè dáhùn mọ́. Ìjọ kan ń bọ̀ tẹ́ni tí àá méjèèjì máa máa wúra wa, èmi ni màá rí ẹ, onítọ̀hún lè má rí mi mọ́.
Really?
So that's why when it comes to the area of talent, go back to all the things I've said, sir. Know whose you are, know who you are, know what you are called for, know where you are going, know what to do when challenges comes. And the thing you need to do when trial comes, when challenges comes, connect yourself to the place of isolation. When you isolate, you revelate. Because you do not need everybody around you at that time.
I see.
There's nothing that is stronger in this world as a voice than silence. So silence is stronger than a voice, because not all those who are talking are speaking, and not all those who are speaking are talking.
Kai. Kai.
So the place of your talent should not become the place of your torment when you know what you are called for. Because when you know what you are called for, you will not fall for anything. You just hold onto the place of your peculiarity. Don't try to be somebody else. If you try to be somebody else, you'll be somebody less.
Ha.
So,
When you try to be somebody else, you'll be somebody less.
yeah, because some people do need talent, one shit to impress. And when you try to impress people and they don't value you, you get depressed. Life me, and you can disappoint me because I don't expect too much from people. And I don't defend words. I will have left you and you think I'm still with you. I close the door to relationship gently. I don't slam it.
Wow. Gently.
Trust me. Close it gently. I just walk away. I enjoy myself.
Wow.
Oúnjẹ tí mo like jù ní iṣu àti epo. Ẹ bá dẹ̀ máa jẹ shawarma, whatever. Ẹ bá máa jẹ burger, whatever. Oúnjẹ tí mo tún like jù, òun ni gàrí àtẹ̀wà.
Ah.
Èyí tí mo enjoy jù, òun ni búrẹ́dì àtẹ̀wà. Tó bá dẹ̀ ní mi ní nǹkan kan, kò sí wàhálà. So there is no permanent champion. We only have current champion. But get yourself reloaded every day for you to be needed every day.
Wow. Wow. Eti, I don't even know. This is totally, completely powerful. I have to, but I thank God that I'm recording.
I bless God. I bless God.
Thank God for that. I really appreciate that because this, I'm going to be watching this video over and over. It is very wonderful and powerful.
I bless God.
And we appreciate you, sir.
I bless God.
We really appreciate you.
Thank you.
This is uncommon and this is a very rare gift. For somebody talking, you are not even reading from books.
I appreciate.
You are just telling us. That means that is you. You are telling us what ara mi ń gbọ̀n báyìí, òtútù mú mi ni.
No. No, ẹ̀yin lọ̀gá wa now.
And then please, before you go, I have two in one, and then we round up. I'm so sorry for that. I know you're very busy, but this time that we see you,
No problem. Don't. I'm here with you. I'm not in a hurry. It is better.
oh, okay.
It is better to be used than to be useless.
It is better to be used than to be useless.
So I'm here.
Okay, that's great, sir. That's great, sir. Okay, sir. I just want to ask this question. Assuming now that, like you are, you just like, okay, I am not a pastor or I'm not a prophet, because I want some people to realize one thing.
Yes, sir.
Some are very educated, but they don't know. Some are civil servant, they are doing this, they are doing that. But outside that, there is a talent that they have. Now, let me ask a question, and then you give us, you can just, I know that you know how to say this. Now, if you are not a pastor, kí ni nǹkan tẹ́ ẹ̀ bá tún máa ṣe? What is that gift? Tẹ́ mọ̀ pé if I'm not a pastor, this is what I'm gonna be.
If I'm not a pastor, ṣé ní illiterate, I mean, ṣé ní level ẹni tí ó kàwé, àbẹ́ni tó kàwé?
No, just like what you are now, just like, okay, you know what? I just want to, for now, bóyá kọ́lọ́ kan sọ pé okay, gbọ́.